A fún Olú Ìwọ ní ọjọ́ péréte láti tọrọ àforíjì lórí ọ̀rọ̀ àbùkù tó sọ sí Olóòlù, bí bẹ́ẹ̀ kọ́ àá gbé àwọn ìwà ìdójútì rẹ̀ síta fún aráyé rí o, àwọn ọmọ Ìbàdàn yarí. Ṣé kìí ṣe rògbòdìyàn mi-ín ló tún ń rúgbòó bọ̀ báyìí láàrin àwọn oníṣẹ̀ṣe àti Kábíyèsí Olúwòó? Wọ́n ní bí kò bá nídìí obìnrin kì í jẹ́ Kúmólú. Ohun tó bá mú tí baálé ilé ń sáré kíjokíjo láì wọ ṣòkòtò á jẹ́ wípé ó ní ohun tó ṣẹlẹ̀. Látayébáyé ló ti jẹ́ èèwọ̀ fún obìnrin láti fojú kan eegun Olóòlù nílùú Ìbàdàn. Ohun àìwọ̀ ni fún obìnrin, bẹ́ẹ̀ náà ni ó jẹ́ èèwọ̀ fún eegun Olóòlù láti fojú kan obìnrin ní gbogbo ìgbà tó bá jáde. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé eégún náà yóò jáde báyìí látàrí bí ọdún eégún ṣe gbòde kan. Ṣáájú ni wọ́n ti fi àtẹ̀jáde síta láti fi sọ fún gbogbo àwọn èèyàn ọjọ́ tí eégún Olóòlù yóò jáde àti àwọn ibi tí yóò dé lọ́jọ́ kọ̀ọ̀kan láti lè dẹ́kun kí obìnrin lè fojú rí tàbí kó fojú róbìnrin.
Kéré o. Èyí ni láti sọ fún tonílé tàlejò nílùú Ìbàdàn wípé Olóòlù yóò jáde gẹ́gẹ́ bí ìṣeré ọdọọdún láti ọjọ́ ajé Monday títí di ọjọ́bọ̀ Thursday. Lára àwọn àdúgbò àti ọjà tí ó dé ní Òjé, Géètì, Ọjàba, Agbeni, Ayẹyẹ, Oríta Mẹ́rin, Bẹ̀rẹ̀, Ọ̀rànyàn, Ìdí Arere, Òkè Àrẹ̀mọ, Agúgù, Ọ̀rẹ́ Méjì.
Tó fi dáàfin Olúbàdàn àtàwọn lọ́balọ́ba.
Mọ́gàjí ilé ajé olóyè Kazeem Ọmọtọ́ṣọ́ Abìjà wá ń rọ gbogbo aráàlú, gbogbo ọlọ́jà kí wọ́n ó síraró lórí pípàtẹ ọjà nítorí àwọn jàǹdùkú tí wọ́n ó lo ìjáde Olóòlù láti fi ṣiṣẹ́ ibi. Bákan náà ni wọ́n tún rọ onímọ́tò, ọlọ́kadà, márúwá láti má gbé obìnrin pàdé Olóòlù, kí àwọn obìnrin ó sì má yọjú wo Olóòlù, kí ẹnìkan kan ó sì má ya àwòrán Olóòlù nítorí pé ó léwu.
Ọjọ́ Sunday 27 oṣù keje lábọ̀gún, Monday 28 ńlá ìsùn Olóòlù.
Ọjọ́ ajé Monday títí di ọjọ́bọ̀ ni Olóòlù ó fi jáde o. A ṣe ọ̀pọ̀ ọdún láyé. Olùkéde olóyè Kazeem Ọmọtọ́ṣọ́ Abìjà, mọ́gàjí ilé ajé òde ajé ńbàdàn. Olúó hì hì.
Gbérin n ò gbérin ṣe wáá di ṣòkòtò bàbá ẹ̀ ló wọ̀ wọ́de? Báwo ni wọ́n ṣe ń pìtàn ajá tó ń kan lẹ̀mọ́mù? Kí ló fà á tí ọ̀rọ̀ eegun Olóòlù nílùú Ìbàdàn ṣe wáá fẹ́ẹ́ dá rògbòdìyàn sílẹ̀ láàrin ọba Olúwòó àti àwọn tí wọ́n jẹ́ àgbààgbà ìlú Ìbàdàn tó fi mọ́ àwọn oníṣẹ̀ṣe nílùú Ìbàdàn? Ṣáájú ni fọ́nrán kan ti jáde síta níbi tí ó ti ṣàfihàn Olúwòó níbi tó ti ń sọ̀rọ̀ bẹnu àtẹ́ lu ohun tó jẹ́ ìṣẹ̀ṣe ìlànà tó rọ̀ mọ́ bí eégún Olóòlù ṣe máa ń jáde nílùú Ìbàdàn. Ọba ọ̀hún sọ wípé òun ò lè gba irú èyíkéyìí àṣà, ìṣẹ̀ṣe tàbí ọ̀rọ̀ tó bá ní kí obìnrin tàbí ọkùnrin má fojú rí tàbí èyí tó bá jẹ́ wípé kì í ṣe gbogbo èèyàn ló lè fojú rí tàbí ní àkókò tí àwọn èèyàn kan lè jáde. Ó ní irú ìṣẹ̀ṣe tàbí òòṣà bẹ́ẹ̀ tàbí èyíkéyìí àṣà bẹ́ẹ̀ kò ṣeé ṣe lábẹ́ ìṣàkóso òun, òun ò lè gbà á nítorí pé kò tọ̀nà lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà. Èyí gan-an ni ọ̀rọ̀ tí Olúwòó sọ tó sì wáá fẹ́ẹ́ dá yánpọnyánrin sílẹ̀ láàrin àwọn oníṣẹ̀ṣe ní ìlú Ìbàdàn níbi tí wọ́n sọ pé àwọn ti fún kábíyèsí náà ní ìwọ̀nba ọjọ́ péréte láti lọ́ọ́ tọrọ àforíjì lórí ọ̀rọ̀ tí ó sọ.
Ṣé ń gbọ́ mi o? Àṣà tó bá ti tí ò bá bá human right mu, tó ń violate human right, èmi tí mo sọ constitution, I should not be part of it. Ń gbọ́dọ̀. Àṣà tí ó bá ti jẹ́ pé yóò máa pa ọmọ lára, àtijọ́ tẹ́ ẹ bá ń ṣe, àtijọ́ ìṣèṣìn mọ́. Ẹ wo orú Olóòlù tó wà nìbàdàn tí ń sọ pé obìnrin ò gbọ́dọ̀ jáde, tó bá jọ́dọ̀ tèmi, irọ́ ni. Olóòlù tí tó ń róbìn, obìnrin gbé nùlù, tó o bá ti fẹ́ róbìn tí ń gbé nùlù, níbo ni kó o ti lọ máa gbólóòlù rẹ? Nínú igbó. Kò bá constitution mu, it is criminal. Eh? À ń wọ ẹgbẹ́ ẹ̀ ń kí ọba mọ́lẹ̀ tí ì ṣe ẹgbẹ́ yẹn ló fi jẹ ọba. Gómìnà ní máa jẹ ọba.
Yàtọ̀ sí kábíyèsí ọba Olúwòó tó bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ eegun Olóòlù yìí, Àti ìlànà tó rọ̀ mọ́ eégún Olóòlù. Àwọn kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ olùgbé ìlú Ìbàdàn náà kọ̀rọ̀ ojú sí ìlànà tó rọ̀ mọ́ ọ̀rọ̀ eégún Olóòlù yìí. Ọ̀kan lára wọn fi àìdùnnú rẹ̀ hàn lórí òfin tó rọ̀ mọ́ ọ̀rọ̀ eégún Olóòlù yìí àti wípé bí ẹní ń fi ẹ̀tọ́ àwọn obìnrin dùn wọ́n ní wípé dídẹ́kun obìnrin láti má jáde nítorí wípé eégún Olóòlù yóò jáde nílùú Ìbàdàn. Ó ní bí ẹní mọ̀ọ́mọ̀ fi ẹ̀tọ́ àwọn obìnrin dùn wọ́n àti títẹ ẹ̀tọ́ ọmọnìyàn àwọn obìnrin lójú mọ́lẹ̀ ní wípé kí wọ́n má ṣe fi ààyè gba obìnrin láti jáde nítorí wípé wọn ò gbọdọ̀ fojú rí eégún Olóòlù, léyìí tó sọ wípé ó jẹ́ ohun èyí tó kọni lóminú. Ó sọ wípé ayé ti lajú ju àkókò yìí lọ, ju ohun tí wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ bí òfin àti ìlànà tó rọ̀ mọ́ eégún Olóòlù yìí, tó sì ń pè fún àtúnṣe.
Ẹ Olóòlù Ìbàdàn yóò jáde, àwọn ibì kan àwọn obìnrin ò gbọ́dọ̀ débẹ̀. Máa wò pé ẹ wò, in 21 century, a dẹ̀ máa claim kójú wa là ńlẹ̀ Yorùbá, àṣọ lójú dúdú ni wá, àṣẹ ojú dúdú ń bá wa jà, ń dà wá láàmú. Ká máa wá fún ká máa ju àwọn obìnrin ní right wọn pé wọn gbọ́dọ̀ dá àyè kan, wọn gbọ́dọ̀ lọ ibì kan. Tó bá ṣe pé ibi tó fẹ́ lọ yẹn ni ó ti jẹ tí ó ti mú jọ yẹn ńkọ́? Tó bá yẹ pé níbi tí tẹni kọ́ má dé yẹn ni ó gbà tọ́jú, tó yẹ pé ó lè jẹ́ kí ẹ̀mí rẹ̀ ó ró láyé ńkọ́? Tẹ̀ bá jẹ́ ọ lọ, tó ó lè ti bẹ́ẹ̀ bọ́ sálì kìyàmọ̀. Báwo ló ṣe wá ṣe á dúdú báyìí Nàìjíríà? Báwo ló ṣe wá ṣe á dúdú báyìí nílẹ̀ Yorùbá? Tó yẹ pé gbogbo ohun tẹ́ ń pè láṣà yìí, á lè mọ̀ pé ohun tí ń kó ìfàsẹ́yìn bá wa ni. Eléyìí ò kó ọ̀pọ̀. Kí ni dáadáa tẹ́lẹ̀ ìfẹ́ kó bára lò?
Ayẹyẹ ọdún eégún Olóòlù ló ti gbéra sọ fún ti ọdún yìí ní ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ 18, tí yóò sì máa wáyé títí di ọjọ́ 29 oṣù keje. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde bí ìrìn-àjò gbajúgbajà eégún Ìbàdàn náà yóò ṣe lọ, tí yóò sì lọ káàkiri ìlú náà láti bẹ̀rẹ̀ ọdún. Àwọn agbègbè tí Olóòlù yóò dé nílùú Ìbàdàn ní ìjọba ti kéde rẹ̀ síta láti ṣí àwọn èèyàn létí, pàápàá àwọn obìnrin, kí wọ́n má bàa lùgbàdì rẹ̀. Èyí ló wà nínú àtẹ̀jáde kan tí Kọmíṣánná fún ètò ìgbafẹ́ àti àṣà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Wàsíù Ọlátúnbọ̀sún, fi síta láti ṣàlàyé pàtàkì ọdún eégún Olóòlù nílùú Ìbàdàn. Ọlátúnbọ̀sún tẹnumọ́ pé èèwọ̀ ló jẹ́ fún obìnrin láti fojú kan Olóòlù, àyàfi obìnrin tó bá jẹ́ ìbẹ́ta tí ìlú gbàgbọ́ pé wọ́n jẹ́ ẹ̀bùn láti ọ̀dọ̀ eégún náà. Ọlátúnbọ̀sún nínú àtẹ̀jáde ọ̀hún fi kún un pé Olóòlù kì í rìn bí àwọn eégún yòókù ṣe máa ń rìn nítorí ó ní àwọn agbègbè kan tí Olóòlù gbọ́dọ̀ dé láti súre fún ìlú. Ó mẹ́nuba àwọn agbègbè náà bíi ààfin Olùbàdàn, Bẹẹrẹ, Òjé, Ìdí-Arere, Géètì, Agbeni, Oríta-Mẹ́rin, Ọjà-Ọba, Ayẹyẹ, Ọ̀rànyàn, Òkè Àrẹ̀mọ àti Ọ̀rẹ́méjì. Ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tún rọ àwọn aráàlú, pàápàá àwọn obìnrin, láti tẹ̀lé òfin àti ìlànà ọdún eégún náà o, nítorí àwọn agbófinró yóò wà níkàlẹ̀ láti rí i pé rògbòdìyàn kò bẹ́ sílẹ̀ lásìkò ìjáde eégún Olóòlù. Àmọ́ nínú fídíò kan èyí tí Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tó jẹ́ Olú ti ìlú Ìwó sọ tó sì fi sí ojú òpó Facebook rẹ̀ gangan, ó bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ eégún yìí o. Olú Ìwó tìlú Ìwó sọ̀rọ̀ àbùkù sí eégún Olóòlù tó ń jáde lọ́dọọdún nílẹ̀ Ìbàdàn. Nínú fídíò náà tó gbé sójú òpó Facebook rẹ̀ èyí tó sì fọ́n káàkiri orí ayélujára báyìí ni Olúwo ti ṣàlàyé pé ayé ti lajú ju kí eégún kan máa fi òfin sílẹ̀ pé obìnrin kò gbọdọ̀ fojú kàn án. Ọba Adéwálé Àkànbí wàá ṣàpèjúwe àṣà yìí gẹ́gẹ́ bí èyí tó tako ẹ̀tọ́ ọmọnìyàn tí kò sì yẹ kó fẹsẹ̀ múlẹ̀ láwùjọ rárá. Ó ní èyíkéyìí àṣà tó bá tàpá sí òfin ẹ̀tọ́ ọmọnìyàn, òun kò ní kópa nínú ẹ̀ o. Àṣà tó bá ti jẹ́ pé yóò máa pa ọmọnìkejì lára. Ó ní àtijọ́ ni wọ́n ti ń ṣerú eléyìí, kì í ṣerú àkókò yìí mọ́ táyé ti lajú. Níbẹ̀ gan-an ló ti ṣàpẹẹrẹ eégún Olóòlù. Ó ní ẹ wo irú eégún Olóòlù tó wà nílùú Ìbàdàn tó ń sọ pé obìnrin kò gbọdọ̀ jáde. Tó bá jẹ́ ọ̀dọ̀ tèmi nílùú Ìwó, irọ́ ló pa, obìnrin máa jáde. Olóòlù tí kò bá ti fẹ́ẹ́ rí obìnrin tó ń gbé nínú ìlú, Ńṣe ló yẹ kírú Olóòlù bẹ́ẹ̀ mórí lé igbó, kò bá òfin mu, kódà ìwà ọ̀daràn ni. Wàyí o, ọ̀rọ̀ tí Olúwòó sọ yìí, ó mà ti ru ìbínú àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe àti àwọn àgbààgbà nílùú Ìbàdàn, ó ti ru ìbínú wọn sókè o. Wọ́n tutọ́ sókè gidi, wọ́n fara ya lórí ohun tí ọba Olú Ìwó ti ìlú Ìwó sọ. Àwọn mọ́gàjí, baálẹ̀ àti àpapọ̀ ọmọ Ìbàdàn wọ́n fèsì sí ọ̀rọ̀ àbùkù tí Olúwòó sọ nípa eegun Olóòlù náà. Àwọn àgbààgbà nílẹ̀ Ìbàdàn náà ti wáá fi ìkìlọ̀ ńlá ránṣẹ́ sí Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, pé kó dẹ́kun sísọ ọ̀rọ̀ àlùfàǹsá sí eegun ilẹ̀ Ìbàdàn náà. Ìgbìmọ̀ yìí ní àwọn ṣetán láti gbé ìgbésẹ̀ ńlá tí Olúwòó kò bá dẹ́kun sísọ ọ̀rọ̀ tako àṣà àti ìṣe ilẹ̀ Ìbàdàn. Nínú àtẹ̀jáde kan tí ààrẹ ẹgbẹ́ Mọ́gàjí ilẹ̀ Ìbàdàn, ìyẹn Mọ́gàjí Ashimiu Ariori, àti Mọ́gàjí Nurudeen Akínadé fi síta, wọ́n ní ohun ìyàlẹ́nu ló jẹ́ pé àṣà àtiṣe ìlú Ìbàdàn di ohun tí kò mumú láyà ọkàn ẹnikẹ́ni, pàápàá ohun tí kò mọmú mọ́ láyà ọkàn Olúwòó. Tí Olúwòó ò bá ní òye nípa ẹwà àṣà, tí kò sì ṣetán láti bu ọ̀wọ̀ fún àṣà tó sọ ọ́ di ọba aládé, kó fi ìwà rẹ̀ mọ́ ní ìlú Ìwó àti ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà, kó sì má gbé e délùú Ìbàdàn tiwa níbí. Ohun tí àwọn tí wọ́n jẹ́ àgbààgbà ìlú Ìbàdàn sọ rèé. Kò tán síbẹ̀ o, wọ́n ní kò tọ́ sí Olúwòó lẹ́nu láti pé kó máa tàbùkù sí àṣà ilẹ̀ Ìbàdàn. Wọ́n ní ajá dìgbòlugi ni, ó sì dàgbà nílùú Ìbàdàn, àmọ́ ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ kì í ṣe èèyàn gidi tí ìwà rẹ̀ kò sì dáa rárá. Tó bá tẹ̀síwájú pẹ̀lú ìwà yìí, a ó lọ́ọ́ gbé àwọn ìwà ìdójútì rẹ̀ síta fún aráyé rí. Èyí ni nǹkan tí àwọn tí wọ́n jẹ́ mọ́gàjí àti baálẹ̀ nílùú Ìbàdàn sọ padà gẹ́gẹ́ bí òkò ọ̀rọ̀ sí ọba Olúwòó. Bákan náà ni ìgbìmọ̀ àwọn mọ́gàjí yìí tún ké sí Gómìnà Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun pé kó kìlọ̀ gidigidi fún Olúwòó láti ti ọwọ́ ọmọ rẹ̀ bọ aṣọ, nítorí kò tọ̀nà kí ọba máa tàbùkù sí àṣà ìlú mìíràn. Wọ́n ní a kò mọ ìdí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe gbà á lérò láti fi ara wọn wọ́lẹ̀ o, tí wọ́n sì fààyè gba ìgbésí ayé ọba yìí fún ìgbà pípẹ́. À ń ké sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun pé kí wọ́n lọ́ọ́ kìlọ̀ fún Olúwòó, bí bẹ́ẹ̀ kọ́ Ìbàdàn yóò rí i pé wọ́n fi òfin dè é nítorí inú wa kò dùn sí i. Ohun tó sọ sí Olóòlù ló jẹ́ àbùkù sí ipò Olùbàdàn àti ìwọ̀sí sí gbogbo lọ́balọ́ba nílùú Ìbàdàn. Kódà ó jẹ́ ìwọ̀sí fún gbogbo ọmọ Ìbàdàn nílé lóko pátápátá. Ìgbìmọ̀ náà tẹ̀síwájú pé àwọn fún Olúwòó ní ọjọ́ díẹ̀ láti tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ Ìbàdàn àti ilẹ̀ Yorùbá lápapọ̀, tí inú ọ̀pọ̀ kò sì ní dùn sí i tí ó bá kùnà láti ṣe bẹ́ẹ̀. A kò ní káwọ́ gbéra máa wo Olúwòó kó máa tàbùkù Olóòlù wa. Àjọṣepọ̀ wo ló wà láàrin Olóòlù àti Olúwòó? Olúwòó fẹ́ẹ́ dá ìjà ayérayé sílẹ̀ nílẹ̀ Yorùbá nítorí a kò mọ ohun pàtó tó fẹ́. A ní ọ̀pọ̀ ẹ̀sìn nílẹ̀ Ìbàdàn tí kò sì sí èdè àìyedè láàrin wọn. A ti ń gbé papọ̀ pẹ̀lú àlàáfíà fún ìgbà pípẹ́. Kí ló wáá dé tí Olúwòó fẹ́ẹ́ wàá máa ti ìta wàá dànù ilé rú? Kí ló dé tó fẹ́ẹ́ ti ìpínlẹ̀ Ọ̀ṣun wàá da ìpínlẹ̀ Ọ̀yọ́ láàmú láì kì í ṣe wípé ó jẹ́ ọmọ tàbí ọba nílùú Ìbàdàn? Kí ló dé tí Olúwòó fẹ́ẹ́ dá ìjà sílẹ̀, tó fẹ́ẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ láàrin àwọn èèyàn nílùú Ìbàdàn àti nílẹ̀ Yorùbá pátápátá? Kí ló dé tí ọba Olúwòó fẹ́ẹ́ sọ àṣà àtiṣe Yorùbá di yẹpẹrẹ? Èyí ni ohun tí àwọn mọ́gàjí nílùú Ìbàdàn fi lédè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kòbákùngbé. Ẹ gbọ́ gan, ta ni eégún Olóòlù tí gbogbo èèyàn ń pariwo ẹ̀ nílùú Ìbàdàn yìí? Òdú ni eégún Olóòlù fáwọn ọmọ bíbí àti olùgbé ìlú Ìbàdàn, kódà àwọn èèyàn tó wà nílùú mìíràn mọ̀ nípa eégún Olóòlù dáadáa. Gbogbo àwọn ọmọ Ìbàdàn nílé lóko àti lẹ́yìn odi mọ̀ dájú ṣáká nípa eégún tí wọ́n ń pè ní Olóòlù. Ní kété tí èèyàn bá ti dárúkọ eégún Olóòlù nílùú Ìbàdàn ní kálukú ti máa ń forí gbárí tí wọ́n sì máa ń sá àsálà fún ẹ̀mí ara wọn Nítorí ẹ̀rù àti agbára tó wà lára eégún náà. Àwọn obìnrin kì í tiẹ̀ sọsẹ̀ rárá nígbà tí wọ́n bá ti gbóhùn wípé eégún Olóòlù fẹ́ jáde. Èèwọ̀ ni fún obìnrin láti ṣíjú wo eégún Olóòlù nítorí egungun agbárí obìnrin tí eégún náà máa ń gbé sórí. Ìgbàgbọ́ sì wà wípé obìnrinkóbìnrin tó bá ṣíjú wo eégún Olóòlù kò ní rí nǹkan oṣù rẹ̀ mọ́ títí tó máa fi jáde láyé. Kódà, ìgbàgbọ́ tó tún wà wípé obìnrin bẹ́ẹ̀ lè pàdánù ẹ̀mí rẹ̀ lọ́jọ́ àìpẹ́. Onírúurú àwọn ìgbàgbọ́ ló rọ̀ mọ́ eégún Olóòlù. Lára rẹ̀ náà tún ni wípé ẹnikẹ́ni tó bá kọ́kọ́ ṣíjú wo eégún Olóòlù nígbà tó bá ṣẹ̀ṣẹ̀ jáde, onítọ̀hún máa ṣe àárẹ̀, tí wọn kò bá sì tètè ṣe ètùtù, ẹni náà lè jáde láyé. Ìgbà àkọ́kọ́ kọ́ rèé, bẹ́ẹ̀ kì í ṣe ìgbà ìkejì tí eégún yìí máa jáde. Ọdọọdún ni eégún Olóòlù máa ń jáde nílùú Ìbàdàn. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé a ti mú ìròyìn àti àlàyé àti ìtàn nípa eégún Olóòlù wá fún yín tẹ́ ẹ ti gbọ́. Àwọn èèyàn ti wá ń kọminú, pàápàá àwọn oníṣẹ̀ṣe, lórí bí ó ṣe jẹ́ wípé àwọn ọba aláyé, àwọn orí adé nílẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ máa yí àṣà, ìṣẹ̀ṣe àti àwọn ohun tó rọ̀ mọ́ ilẹ̀ Yorùbá mẹ́rẹ̀, léyìí tó jẹ́ pé òun gan ní ìtọ̀sẹ̀ àti ọ̀nà tí wọ́n fi gbé wọn dórí àpèrè. Kálukú ni ó sì ń bẹnu àtẹ́ lu ohun tó wáyé nílùú Ìjẹ̀bú Òde láàrin àwọn oníṣẹ̀ṣe àti àwọn mọ̀lẹ́bí ọba Àwùjalẹ̀, kó tó wáá di wípé ọ̀rọ̀ èyí tí ọba Olú Ìwó tún sọ yìí tún wáá yí wọlé. Kálukú tí wàá ń sọ wípé kí ló kan àáfàá nínú ìtàn ajá? Báwo ni wọ́n ṣe ń pìtàn ajá tó ń kan lèmọ́mù? Kí ló kan ọba Olúwo nínú ọ̀rọ̀ eégún Olóòlù tó jáde nílùú Ìbàdàn? Ṣebí wọ́n ní tẹnitẹni tàkísà ń tààtàn, àti wípé ẹlẹ́nu rírùn ló làmú ìyá ẹ̀. Kò yẹ kí ọ̀rọ̀ náà kó dé ọ̀dọ̀ Olúwo lójú ìwòye tí àwọn èèyàn kan ń sọ. Bẹ́ẹ̀ làwọn èèyàn kan tún bẹnu àtẹ́ lù wípé ọ̀làjú yìí gan ló fẹ́ẹ́ pa àṣà àtiṣe ilẹ̀ Yorùbá rẹ́, nítorí pé ọ̀làjú ti gbayé kan. Bẹ́ẹ̀ ọ̀làjú ọ̀hún wọlé láti ọ̀dọ̀ àwọn tá à ń wò gẹ́gẹ́ bí aláṣẹ, apàṣẹ àti olùdarí àṣà àtiṣe, àwọn tá à ń wò gẹ́gẹ́ bí aláṣẹ ìkejì òrìṣà, àwọn tí ilẹ̀ Yorùbá rí gẹ́gẹ́ bí àwọn ẹni ọ̀wọ̀ tí wọ́n ń wò gẹ́gẹ́ bí òòṣà ìpẹbọ. Àwọn gan-an ni wọ́n tún ń tà wá lọ́pọ̀ fún àwọn tí wọ́n jẹ́ èèyàn ilẹ̀ òkèèrè lórúkọ wípé ọ̀làjú ti dé. Ọjọ́ wo gan-an la fẹ́ jáwọ́ nínú mímú ọ̀làjú wá láti wá fi pa àṣà àtiṣe wa run, léyìí tó jẹ́ pé ó jẹ́ ohun tó mọmú láyà àwọn kan tí kì í tiẹ̀ ṣe ọmọ Yorùbá? Wàyí o, àwọn tí wọ́n jẹ́ mọ́gàjí ti wá fohùn lédè. Wọ́n ti fún ọba Olúwo ní ọjọ́ péréte láti ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ tó sọ. Bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kí ìkòkò kó má gbẹ̀yìn kó má tún láǹfààní láti gba ṣọṣọ inú ẹ̀. Ó ṣeé ṣe kí ọ̀rọ̀ ọ̀hún kó di yánpọnyánrin o. Àmọ́ tí ọba Olúwo ò bá fọhùn tàbí sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí mọ́, bẹ́ẹ̀ ó ṣeé ṣe káwọn àgbààgbà kan fọwọ́ wọ́nú, kán fiyè dénú, kán jèbùrẹ́ kí àlàáfíà lè jọba. Ẹ láǹfààní láti fi ojú ìwòye yín àti èrò yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o.
Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.